Ìkànnì Olórí Ẹwà Adé náà lẹ ti láǹfààní láti máa wò mí lórí àkójọpọ̀ ìròyìn fún talẹ́ òní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ọwọ́ tẹ arákùnrin kan, Sanni Ayuba, tó fi ara rẹ̀ pé ohun tí kò jẹ́ ní ìlú Abẹ́òkúta, olúùlú ìpínlẹ̀ Ògùn. Ọwọ́ ikọ̀ aláàbò So-Safe tẹ Ayuba fún lílo ayédèrú káàdì ìdánimọ̀ ọmọ ogun àti gbígba àwọn afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn sílẹ̀. Àtẹ̀jáde tí ó wá látipasẹ̀ ọ̀gá àgbà fún àjọ So-Safe ní ìpínlẹ̀ Ògùn, Sọjí Ganzallo, ṣàpèjúwe ìwà tí Sanni hù bíi ìbanilórúkọjẹ́, eléyìí tí ó tàbùkù bá ikọ̀ ọmọ ogun gẹ́gẹ́ bí ó ṣe fi ipá dá àwọn elétò ààbò lọ́wọ́ kọ́ lákòókò tí wọ́n fẹ́ẹ́ rọ́wọ́ tó àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ládìgbẹ́ Ọ̀pákò, ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Ọwọ́de, ìpínlẹ̀ Ògùn. Ikọ̀ aláàbò So-Safe ní àwọn ti rọ́wọ́ tó àwọn afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn méjì tí àwọn sì ti kó májẹ̀ẹ́hùn sí wọn lọ́wọ́ kí àwọn máa kó wọn lọ sí iléeṣẹ́ àwọn. Bẹ́ẹ̀ ni Sanni Alhaji Ayuba dé síbi ìṣẹ̀lẹ̀ náà tí ó sì fíláàṣì àwọn ní káàdì ìdánimọ̀ ọmọ ogun. Bẹ́ẹ̀ ni ó dá wọn lọ́wọ́ kọ́ láti kó àwọn afurasí náà, eléyìí tó mú kí àwọn afurasí ọ̀hún sá lọ pẹ̀lú mámúgaàrí lọ́wọ́ handcuff. Ayuba àti àwọn ọkùnrin méjì ni wọ́n wá sí ibi ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sì pe ara wọn ní òṣìṣẹ́ ikọ̀ ọmọ ogun Navy. Lójú-ẹsẹ̀ ni wọ́n sáré kúrò níbi ìṣẹ̀lẹ̀ náà. Ganzallo ṣàlàyé wípé ọwọ́ padà tó ayédèrú ikọ̀ ológun náà tí àwọn sì ṣe ìwádìí tó láàmìlàaka lórí ẹ̀, ṣùgbọ́n àwọn méjì rẹ̀ tó kù júbà ehoro. Afurasí náà jẹ́wọ́ wípé òun pe ara òun ní ohun tí òun kò jẹ́. Àwọn ohun tí wọ́n bá ní ilé rẹ̀ ní aṣọ ìborí síkáàfù tó jẹ́ ti ọmọ ológun ẹyọ kan, ayédèrú káàdì ìdánimọ̀ ọmọ ológun, ọbẹ̀ kan, fóònù Itel kan, káàdì ìgbowó ATM mẹ́ta àti káàdì ìdánimọ̀ WAEC, okùn ọrùn ajá kan àti pẹ́ńdáǹtì tí ikọ̀ ọmọ ológun àti àwọn nǹkan mí-ín. Alūkkóró fún àjọ So-Safe, Moruf Yusuf, ní àfúrásì náà àti àwọn ohun gbogbo tí àwọn kò ní ilé rẹ̀ ni àwọn tí kò ránṣẹ́ sí olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun, Eléwéẹran, fún ìtẹ̀síwájú ìwádìí. Gbogbo alága ìjọba ìbílẹ̀ ogun 20 ní ìpínlẹ̀ Ogun ni wọ́n pàdé pọ̀ ní ọ́fíìsì gómìnà Dàpọ̀ Abiodun láti tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lórúkọ ọ̀kan lára wọn, alága ìjọba ìbílẹ̀ ìlà-oòrùn Ìjẹ̀bú, Wálé Adédáyò, eléyìí tó fi ẹ̀sùn kan gómìnà wípé ó kó owó allocation ìjọba ìbílẹ̀ dání. Bíi eré bíi àwàdà níbi ìpàdé náà ni àwọn ìgbìmọ̀ náà ti nà án gbalaja tí wọ́n dọ̀bálẹ̀ bẹ gómìnà fún ìdáríjìn. Àwọn alága náà ní ẹni tí ó jẹ́ alága àpapọ̀ fún gbogbo wọn, Babátúndé Ẹ̀mílọ́lá Gazal, ló léwájú lọ sí ọ́fíìsì gómìnà ní ìlú Abẹ́òkúta tí wọ́n sì dọ̀bálẹ̀ fún ìdáríjìn. Nínú fọ́nrán kan tó ń lọ káàkiri orí ayélujára ni ó ṣàfihàn alága náà tí ó dọ̀bálẹ̀ fún gómìnà bẹ̀bẹ̀ lórúkọ akẹgbẹ́ rẹ̀ Wálé Adédáyò tóun náà wà lórí ìdọ̀bálẹ̀. Gazal ní ọlọ́lá jùlọ, a wá láti bẹ̀ yín gẹ́gẹ́ bíi bàbá tí ẹ jẹ́, gẹ́gẹ́ bíi bàbá gbogbo wa ní ìpínlẹ̀ yìí, a fẹ́ kí ẹ dáríjìn wá. Ọlọ́lá jùlọ, tẹ́ ò bá dáríjìn wá, ta ni ẹ fẹ́ ká lọ́ọ́ sá bá? Lórúkọ gbogbo wa, a tọrọ àforíjìn, pàápàá jùlọ lórúkọ Wálé Adédáyò. Gbogbo wọn fi ìdọ̀bálẹ̀ sí i bẹ gómìnà. Nínú ìdáhùn gómìnà, ó ní òun ti ní òun yóò máa ṣe ojúṣe òun bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ gẹ́gẹ́ bíi gómìnà pẹ̀lú òtítọ́ inú.
Your Excellency, I love. I've only come here to beg you as a father that you are, as a father of all in this state, Excellency, pé kẹ́ ẹ jọ̀ọ́, ẹ dáríjì wá. Excellency sir, tẹ́ ẹ bá dáríjì wá, tá là ń lọ bá? Tẹ́ ẹ bá dáríjì wá, tá là ń lọ lọ́wọ́? And so, on behalf of all of us, on behalf of all of us, I'm tendering this apology, and in particular, on behalf of Wale Adedayo, Your Excellency, ẹ foríjì wá.
Ẹ wólẹ̀ fágbà o.
Ẹ wólẹ̀ fágbà o. Ẹ wólẹ̀ fágbà o.
Everyone knows that this job, I am doing it with every iota of sincerity of purpose in me.
I continue to ensure that I'm guided by all the promises that I made in the course of my journey to government office.
Àkójọpọ̀ ìròyìn ò ní jù báyìí lọ fún talẹ́ òní. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ̀yin náà, ẹ bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ ẹ bá ti subscribe sí tán, ẹ ó rí àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ máa rí option mẹ́ta kan, èyí tó jẹ́ option all yẹn, òun ni kẹ́ ẹ tẹ̀ ẹ́ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ máa láǹfààní láti máa bá wa wò ó. Ẹ bá mi share rẹ̀, ẹ like, ẹ comment, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má gbàgbé o láti subscribe. Ojú ò ní tì yín, ojú ò ní tì wá. Àárọ̀ ọ̀la lèmi àti yín ó tún jọ fayọ̀ pàdé láṣẹ Ọlọ́run Ọba mi òkè. Ó dàárọ̀ o.